Ẹ̀yin èèyàn, wàhálà wọnú ìlú o. Ẹ wo ṣọ́ọ̀ṣì, ẹ wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì CAC lélẹ́yìí o. Àwọn bandits ya wọ bẹ̀, hey, lọ́sàn-án ganrin-ganrin lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Ẹ wò àwọn ìyá arúgbó bí wọ́n ṣe ń sá kàbàkàbà. Ẹ wò, ẹ wò ìyá yìí, ẹ wò ìyá yìí. Ìyá yẹn ò lè rìn dáadáa. Àwọn ìyá tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì jẹ́ẹ́jẹ́ wọn wípé àwọn fẹ́ lọ sin lọ́hùn, àwọn bandits sì ya wọ bẹ̀, wọ́n ṣínà ìbọn bolẹ̀. Tẹ́ bá gbọ́ ìbọn bó ṣe ń ró kòsẹ́kòsẹ́, ẹ̀mí ṣòfò, ẹ̀jẹ̀ sàn bàlàbàlà. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kó wọn lúgbó nípínlẹ̀ Kwara ni o. Ẹ̀yin ẹ wo eléyìí o. Kò pẹ́ kò pẹ́ yìí ní ìjọba Amẹ́ríkà sì sọ̀rọ̀, tí president wọn sọ̀rọ̀ wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ dìde, wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀, wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀, pé bí wọ́n ṣe ń pa Kírísítẹ́nì ni wọ́n ń pa Muslim. Tòótọ́ ni, bí wọ́n ṣe ń pa Kírísítẹ́nì ni wọ́n ń pa Muslim, ṣùgbọ́n eléyìí wá ń kọ́. Ẹ wò àwọn bandit lẹ́wọ̀n yìí, wọ́n ya wọnú ìlú yẹn, wọ́n target church yẹn. Àwọn èèyàn tí wọ́n kú wọn yìí ṣe díẹ̀. Kódà àwọn èèyàn tí wọ́n kó wọnú igbó lọ, wọn àti lè sọ pé iye èèyàn báyìí ni. Ẹ̀yin náà wò, service ń lọ live, wọ́n ń ṣe live streaming, òun la ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí ti ṣẹlẹ̀ o nírọ̀lẹ́ àná tí í ṣe ọjọ́ 18, 18th of November 2025, òun ní ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ o. Now, tá bá wá ń sọ̀rọ̀ pé ṣèjọba ṣì ń bẹ nípínlẹ̀ Kwara, àwọn kan máa ní wọ́n hate ìjọba ni, wọ́n hate ìjọba ni. Just look at this. Nílùú tó lọ́ba tó níjòyè, ọjọ́ wo sì ni wọ́n sì pa Major General? Ọjọ́ wo sì ni wọ́n sì kó àwọn ọmọléèwé táwọn bandits kó wọn wọgbó? Ẹ wo àwọn bandits bí wọ́n ṣe ń operate freely. Ẹ gbúrò wọn, ẹ wo báwọn ọmọ ṣọ́ọ̀ṣì, báwọn èèyàn ṣe ń sá kíjokíjo káàkiri. Now, táwọn èèyàn kan bá wá sọ̀rọ̀, àwọn kan ó mọ sọ̀sọ́kùsọ lẹ́nu. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ètò ààbò ti wá, ó ti mẹ́hẹ̀ pátápátá. Now, Trump dẹ̀ lóun fẹ́ káwọn ọmọ ogun. Ẹ wo àwọn bandits lẹ́wọ̀n yìí o, tí wọ́n ń kó gbogbo báàgì àwọn èèyàn. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ni wọ́n ń jalè, ni wọ́n ń take advantage àwọn èèyàn. Trump dẹ̀ lóun fẹ́ kọ́ ọmọ ogun wọ̀lú, káwọn wá bá wa pa gbogbo wọn bandits. Àwọn kan nírọ́ ni o, resources ni wọ́n fẹ́ wá kó o, kìnnì kan ni wọ́n fẹ́ wá kó o. Ṣé bí ó ṣe wá máa lọ náà rèé? Ṣé bí ó ṣe máa lọ rèé? Ẹ wo iye ẹ̀mí tó tún ti ṣòfò lélẹ̀ báyìí. Ẹ wo iye àwọn tí ń bẹ nínú igbó lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ àwọn bandits eléyìí. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí ti ṣẹlẹ̀. Kódà ìlú kan tí wọ́n ń pè ní Eruku, bóyá Eruku dẹ̀ ni, ẹ má bínú tí mi ò bá pronounce ẹ̀ dáadáa, ẹ gbà mí bẹ́ẹ̀, bóyá Eruku lórúkọ ìlú yẹn, ẹ má bínú, lélẹ́yìí ti ṣẹlẹ̀ ń sìn. Ìjọ CAC lélẹ́yìí ṣẹlẹ̀ sí. Tí kì í bá ṣe pé bóyá wọ́n ń ṣe live streaming, báwo la ṣe fẹ́ mọ̀? Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣẹ́yìn náà ti rí nǹkan? Ṣe rí pé wàhálà ti wà? Ṣe rí pé wàhálà ti ṣe kíni? Wàhálà ti wà. Àfi tá a bá kàn ń tanra wa lókù. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣàbòsí, tẹ́ ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run mọ bí ó ṣe ṣèdájọ́ yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mọ bí ó ṣe kíni, bí ó ṣe ṣèdájọ́ gbogbo yín, àtọkùnrin yín, àtobìnrin yín. Just look at it. Ẹni tó kàn ló mọ̀. Ṣé ẹ̀yàn tó máa ń sin lọ́n dáràn ni? Ṣé ẹ̀yàn sin lọ́n dáràn? Gbogbo ìlú kò wá sáàbò mọ́, kò ọkàn àwọn èèyàn ò balẹ̀ mọ́. Ìlú Ìdẹ̀rẹ̀, tẹ́ bá dẹ̀ wò ó, wà boundary ní láàrin ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Kwara. Ó bà nínú jẹ́ o. Ṣùgbọ́n kó má dàbí bóyá mò ń ràrò sọ. Ẹ wá gbúrò ọ̀bọ̀n bó ṣe ń ro kẹ́kẹ́kẹ́. Fọ́nrán yẹn òun lélẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ share o, ẹ share pẹ̀lú àwọn ẹlòmíì o, kẹ́ lè mọ̀ pé lu ò fararọ, nǹkan ò ṣẹnu rẹ o. Àbí tá a bá kàn ń tanra wa ló kù o.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé ojú.